Ǹlẹ́ o, ẹ̀yin aráalé, ẹ̀yin olólùfẹ́ mi gbogbo, ẹ̀yin tí ẹ fẹ́ràn àṣà àti òwe ilẹ̀ Yorùbá. Orúkọ tèmi ni Olórí Àdùkẹ́. Lónìí, n ó máa bá yín sọ̀rọ̀ nípa òwe Yorùbá àti ìtumọ̀ rẹ̀ kí a lè kọ́ ọgbọ́n. Ẹ máa bá wa ká lọ. Àdábánijà, ẹni ìjà ò dé bá ní ń pera rẹ̀ lọ́kùnrin. Ìtumọ̀ rẹ̀ ni wípé kí ìjà tó dé ni ènìyàn máa ń fọ́nu. Tí ìjà bá wá dé tán ńkọ́, kò wá ní lè dúró mọ́. Òwe yẹn wà fún àwọn tí ó bá ń ṣe fọ́rífọ́rí tàbí àwọn onígbéraga. Ohun ọwọ́ mi ò tó, màá fi gọ̀ǹgọ̀ fà á. Ọwọ́ ìjà mi ò tíì tẹ̀ ẹ́, òun ló ṣe ń fọ́nu. Torí tí ọwọ́ ìjà bá tẹ̀ ẹ́, yóò ṣe jẹ́jẹ́ ni. Ní èdè Gẹ̀ẹ́sì, wọ́n tún máa túmọ̀ rẹ̀ bákan náà. True bravery or manhood is only proven when challenges arise. A man's courage is tested in the heat of battle, not in words. Ẹ ṣé, inú mi dùn fún àkókò tí ẹ fi sílẹ̀ láti gbọ́ òwe pàtàkì yìí. Mo fẹ́ kí ẹ follow wa, kí ẹ like ẹ̀, kí ẹ sì máa share rẹ̀ lóòrèkóòrè nígbàkúùgbà kí a lè mọ̀ nípa ẹwà àti àṣà ilẹ̀ wa. Till we meet again on our next episode. Thank you and bye.